Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube pé ẹ ṣeun o, ẹ kú àfìfẹ́ tẹ̀lé. Gbogbo abiyamọ pátá lọ́kùnrin àtobìnrin, ẹ wá tẹ́tí yín bẹ̀lẹ̀jẹ́, wá gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn yìí. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan lẹ́nu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn.
Good morning, members of the public. Abeg, make una no vex o, I go talk am for broken English so that everybody wey dey for Nigeria wey dey watch us, dem go hear wetin happen today. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin pàpá wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Today we call members of the press because of one matter wey don happen before about one girl wey dem dey call Adijat Sulaimon. Ní January yìí, a gbọ́ pé ó ń lọ, wọn ò rí mọ́, she is missing. They now reported. Because of that case of reporting of missing person, na im police for Eleweran dey come start to look for Sulaimon Adija. As dem come start to look for Sulaimon Adija, na im we come arrest àwọn ọ̀pọ̀lọpọ̀ plenty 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 people, to the extent wey be say we come arrest one person wey we no see before. That man name na Olamide Azeez. Na that Olamide Azeez gangan gangan òun ló pa Sulaimon Adija. So as we come dey do investigation, na we come notice say again that Olamide na im come kill one person wey dem dey call Sarah. Òun ló pa Sarah Ọlárẹ̀wájú Abọ́sẹ̀dé. Then we come find out say this woman wey dem dey call Awuraji, we found her in possession of Sarah's phone and Sarah's handbag. Àwọn màmá wa, how do you expect people to feel? At the end of the day, we now called Sarah, we now called Awuraji and started asking her, Abosede, sorry, she's the one that will hold the leg of these innocent female victims. They will now use something very hard to hit them on the leg. The question for investigation is that, is Mariam not a fellow woman like people like Sarah? Mariam, are you not a fellow woman or a fellow female like who these people that you have killed, like say Sulaimon Adijat? You will now come, you will tie Sulaimon Adija's hand, you will tie Sulaimon Adija's leg, and those other ones will now use something heavy like an iron to hit them on the head. How callous are you, Mariam Awuraji? So that was what happened. So in update of that particular parade we had 2 weeks ago, the commissioner of police now thought it more that he wants to parade Azeez Olamide, as we arrested Azeez Olamide. Now, we also want to tell members of the public, we have displayed more than 10 bags today. Please, if you know say you get person wey don dey miss, wey una don dey look for, una no see am, make una come with that person picture, and make una also look this better work wey this journalist don do, because we don show una these bags. If you see these bags and you know say person wey belong to you, like a relative, get that bag, make una identify that bag, bring the person picture, make una run come office of State CID for Eleweran, make una come tell us so that we can start another form of investigation again. Another thing wey I wan talk again be say, you see this issue of social media is good and is bad, is dangerous, is helpful, is informative. But young children of nowadays, when I mean children, especially girls, girls between the ages of 18, we have seen that they are majorly the victims of these criminals. What do they do? There's a social platform called My Chat. My Chat, Hook Up. It means that they have pimps who come out to show the pictures of these girls.
And they now further lure them by luring them in exchange of money. Mothers and fathers at home, a child below the age of 12 should not handle a telephone, should not have any business to do with an Android phone. This is where the major problem is. You don't give what you don't have. Teach your children at home to stay clear from social media, especially TikTok, WeChat, MyChat. This is where, what's her name? Awuraji Mariam lured some of these young girls from. She will lure them, they will exchange phone numbers. She's a female. So what I'm trying to pass across to you is that it is not only men, even women who work and assist these criminals give baits. They will now make exchange of money. They will now bargain 20,000, 50,000. And these young people see it as huge. The monies that their parents cannot afford to give to them at home. Let us teach our children contentment and for them to stay clear from social media so that they will not be victims. Make them no go fall victim o for all these bad, bad people. Thank you very much. Na wetin I will be that. Ẹ ṣé o.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lẹ́nu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ASP Ọmọlọ́lá Odùtọ́lá. Gbogbo ohun tó sọ ní fínrìnfínntìn náà ni wípé kọ́lọ́run ọba mi òkè kó ṣàánú gbogbo abiyamọ pátá, gbogbo abiyamọ ayé lọ́kùnrin àtobìnrin. Ẹ dákun, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa obìnrin. Pẹ̀lú àfikún wípé Azeez Ọlámídé eléyìí tẹ̀ ń wo ojú rẹ̀ lóbi fọ́nrán yìí, òun ló jẹ́ agbódegbà fún àwọn amòòkùnsìkà, àwọn ẹni ibi apanijayé eléyìí tó jẹ́ pé Ọlámídé Azeez òun ló máa lọ sórí social media, ìyẹn orí ẹ̀rọ ayélujára, tó máa lọ máa tan àwọn ọmọbìnrin wá wípé òun nífẹ̀ẹ́ wọn, òun máa fẹ́ wọn. Nígbà wọn bá ti wá dé, á ní wọ́n wá kóun ẹlòmíín nínú wọn á tiẹ̀ send owó sí i. Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n wá nǹkan tí wọ́n jẹ tí wọ́n mú káwọn náà tiẹ̀ lè bẹ́gbẹ́ pé ni, wọ́n á wá mú wọn, wọ́n á mú wọn wọlé, bí wọ́n ṣe gbá nǹkan mọ́ wọn lórí tí wọ́n pa wọ́n dànù nìyẹn. Alūkkóró tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn báàgì eléyìí tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, ó ní kẹ́ ẹ tẹjúmọ́, kẹ́ ẹ wò ó dáadáa. Eléyìí tẹ́ ẹ bá rí tó dàbí ti ọmọ yín kan tàbí mọ̀lẹ́bí yín kan eléyìí tí ó ṣàdédé pòórá tẹ́ ẹ̀ gbúròó rẹ̀, tẹ́ ẹ̀ mọbi tó wà, tẹ́ ẹ sì ti wá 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 tẹ́ ẹ̀ rí, ó ní kẹ́ ẹ mú àwòrán rẹ̀ wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwéẹran pẹ̀lú ẹ̀rí tó dájú láti wá wò ó, ṣé lóòótọ́ ni, ṣé báàgì rẹ̀ ni. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé àwọn amòòkùnsìkà yìí náà wọ́n sì máa dá àwòrán àwọn tí wọ́n pa, wọ́n sì máa dá wọn mọ̀ tí wọ́n lè sọ tọ́ka sí pé lóòótọ́ lóòótọ́ o, àwọn làwọn pa eléyìí. Kọ́lọ́run ọba mi òkè kó má jẹ́ kí gbogbo abiyamọ ayé ká ṣòfò ọmọ. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwà Adé YouTube. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ọlọ́run Olódùmarè yóò ṣàánú wa o. Ẹ dákun, ẹ jẹ́ á rọra ṣe, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dìgbà kan náà.